Audio Jungle.
Wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Làásìgbò ń tẹ̀síwájú ní ìpínlẹ̀ Rivers bí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní àwọn ìjọba ìbílẹ̀ ṣe ti ń gbìyànjú àti ṣe ìwọ́de lórí àwọn ọlọ́pàá tí wọ́n wà ní ibẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti pòǹdédé ẹkún lórí kábíyèsí ọba aládé tó wàjà ní ìpínlẹ̀ Ògùn. Ẹni méje ti gbẹ́mìí mì tí àwọn 11 tí wọ́n sì farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Ọwọ́ ọlọ́pàá ti bá arákùnrin kan pẹ̀lú agbárí èèyàn lórí ní ìpínlẹ̀ Ògùn. Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sótì ìgbọ̀nyìn àti sójú ìwòrán yín látòrí ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín wà yìí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ikọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ ajé Monday ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù láti lè má kán ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ní kòpẹ́kòpẹ́ náà ni wọ́n yóò fi àwọn ìwé àbádòfin lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ kan lára àwọn olùdámọ̀ràn pàtàkì sáàrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àtọgbọ́n àtinúdá, Báyọ̀ Ọ̀nànúgà, ló jẹ́ kélé yìí kó di mọ́mọ́ ìgbà tó ń sọ fún àwọn akọ̀ròyìn nígbà tó ti ń sọ wípé òun fi wọ́n lọ́kàn balẹ̀ pé láàrin ọjọ́ kan sí àsìkò tá a wà yìí, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yóò fẹnukò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọn yóò máa fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti òṣòwò TUC. Ní ìgbà tí wọ́n ṣe ìpàdé gbẹ̀yìn, òun náà ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Èyí náà ló fi mú kí wọ́n gùnlé ìyanṣẹ́lódì ní àsìkò ìgbà náà kó tó di wípé wọ́n padà fẹnukò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ní ọ̀sẹ̀ tó kọjá ní ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bọwọ́ lu 50 lérúgba gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Làásìgbò tẹ̀síwájú àti mọ́ bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ìjọba ìbílẹ̀ èyí onágẹ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers tí wọ́n ti kéde wípé àwọn ti ń pinnu àti gùnlé ìwọ́de ní ọjọ́ ajé Monday látàrí àwọn ọlọ́pàá tí wọ́n mọ̀ọ́dí yí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà ká. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ nọ́gì ọ̀hún náà, Clifford Paul, òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí pé àwọn yóò ṣe ìwọ́de yìí ní ọjọ́ ajé Monday. Níbẹ̀ ni wọ́n ti ń fún ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Káyọ̀dé Ẹgbẹ́tókun ní gbèǹdéke ọjọ́ 4 láti pàṣẹ kí àwọn ọlọ́pàá rẹ̀ kí wọ́n fi gbogbo àwọn agbègbè ìjọba ìbílẹ̀ 23 tí ó wà ní ìpínlẹ̀ Rivers òun náà sílẹ̀, kí wọ́n sì fún àwọn adelé alága tí gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Siminalayi Fubara, tí ó yàn sípò láàyè láti bẹ̀rẹ̀ iṣẹ́. Bákan náà, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC náà ni wọ́n ti tako ìgbésẹ̀ tí Káyọ̀dé Ẹgbẹ́tókun tó gbé lórí àwọn ọlọ́pàá òun náà, tí wọ́n sì sọ wípé àwọn yóò darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ náà ọ̀hún náà láti ṣe ìwọ́de àlàáfíà ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà ni ó ti fi ọ̀rọ̀ ìkẹ́dùn rẹ̀ ṣọwọ́ sí àwọn ará abúlé Akínyàlé nígbà tí kábíyèsí Tolúwaládé ti ìlú Akínyàlé tó wà ní ìjọba ìbílẹ̀ Ewékòró, ìyún ọba dókítà Olúfẹ́mi Ògúnlẹ̀yẹ, tí wọ́n wàjà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ń ṣojú gómìnà náà tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́, ìyún ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà, Nínú ẹ̀bẹ̀wò ẹ̀lẹ́bẹ̀ tó lọ ṣe sí olórí Ọlánìkẹ́ Ògúnlẹ́yẹ ní ààfin ọ̀hún náà, gómìnà ọ̀hún nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ ajé Monde àná ọ̀hún náà ni wọ́n fi ọkàn olórí ọ̀hún náà balẹ̀ tí wọ́n sì ń kí kẹ́dùn nígbà tí kábíyèsí ọ̀hún náà tó jáde láyé ní ọjọ́rú Wednesday ní orílẹ̀-èdè United Kingdom lẹ́yìn àìsàn ráńpẹ́ kan eléyìí tó jáde láyé ní ẹni ọdún 89 níye. Ó kéré tán àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn nígbà tí àwọn 11 míì tí wọ́n farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lè tó wáyé ní ọjọ́ ajé Monday ní àṣálẹ́ àná níbi kan bíi aago 10 àṣálẹ́ ń lọ lò ní agbègbè Ògèrè ní òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn. Ọkọ̀ àwọn tí wọ́n kọlu ara wọn náà ni ọkọ̀ akérò Mazda kan eléyìí tí ó kọlu ọkọ̀ àjàgbá ejò kan eléyìí tí wọ́n sọ wípé ọkọ̀ akérò Mazda yìí ló sáré àsápajúdé tí ó fi kọlu ọkọ̀ àjàgbé ejò yìí látẹ̀yìnwá. Ẹni tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ètò ààbò lójú òpópónà, ìyẹn Florence Ọ̀pẹ̀ ti ìpínlẹ̀ Ògùn náà ló ṣiṣọ́ lójú eléyìí tó sì jẹ́ kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn tí wọ́n sì ní wọ́n ti gbé àwọn tí wọ́n farapa yánnayànna ọ̀hún náà lọ sí ilé ìwòsàn tó súnmọ́ agbègbè ọ̀hún ní Ògèrè, tí wọ́n sì ti lọ gbé àwọn tí wọ́n ti gbẹ̀mí ọ̀hún míì sí ilé ìgbókùsí tó wà ní Ìpara. Arákùnrin kan náà ní ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò tí àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti bà eléyìí tí wọ́n bá orí èèyàn ní ọwọ́ rẹ̀ ní agbègbè Car Wash nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, èèyàn arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá ló ṣíṣọ lójú eléyìí ní òní ọjọ́ Ìṣẹ́gun wípé àfúrásì ọ̀hún náà tí orúkọ rẹ̀ jẹ́ Lékan Akínyẹmí ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ ajé Monde àná nígbà tí arákùnrin kan tí ó fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí wípé arákùnrin Lékan Akínyẹmí yìí ni ó lọ sí ibi tí wọ́n sin bàbá rẹ̀ sí tí ó sì gé orí bàbá rẹ̀ lọ. Ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Najim Balógun òun náà ni ó sọ wípé òun fura wípé èèyàn kan ó ń gbẹ́ ìsàárè bàbá òun níbi tí wọ́n sì gbẹ́ sàárè ọ̀hún náà tí wọ́n sì yẹ òkú tí ń bẹ ń bẹ̀ wò tí wọ́n sì rí wípé wọ́n ti gé orí òkú ọ̀hún náà lọ. Àwọn ọlọ́pàá tí wọ́n wà ní agbègbè Àdátán náà ni wọ́n gbé ìgbésẹ̀ náà láti lọ́ọ́ fi ọwọ́ òfin gbé Akínyẹmí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Najim Balógun ilé tó ń gbé ní agbègbè Ìyànà Sílẹ̀ Car Wash nílùú Abẹ́òkúta ló ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá tó sì mẹ́jọ òun náà wá ní ìjẹta, ìyẹn ní ọjọ́ 23 oṣù tá a wà nínú rẹ̀ yìí níbi kan bíi ọwọ́ aago 8 àṣálẹ́ tí wọ́n sì gbé ìgbésẹ̀ tí wọ́n rí wípé nígbà tí wọ́n máa dé ibi tí wọ́n sin òkú bàbá òun náà sí ní ìsàlẹ̀ tó kù nílùú Abẹ́òkúta ni wọ́n bá orí ọ̀hún. Nígbà tí wọ́n máa dé ilé Lékan Akínyẹmí ni wọ́n bá orí ọ̀hún náà ní ọwọ́ rẹ̀. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i láti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube BGI TV Yorùbá, lójú òpó Instagram gbàgede ìmọ̀ _22. Yóò ṣe é ṣe o. Ẹ má gbàgbé fún àwọn ìpolówó ọjà láti máa pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ikọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú sùúrù fún ààrẹ láti má kàn lójú láti lè kéde owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Làásìgbò tẹ̀síwájú àti máa bẹ́ sílẹ̀ bí ẹgbẹ́ NULGE yún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ìjọba ìbílẹ̀ ṣe kéde wípé àwọn yóò ṣe ìwọ́de alálàáfíà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ni ó ti kẹ́dùn kábíyèsí ọba aládé kan tó jáde láyé tó wàjà ní ìpínlẹ̀ Ògùn. Àwọn méje ti gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní ojú òpópónà márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn tí àwọn 11 sì farapa yánnayànna. Ọwọ́ ọlọ́pàá ti bá arákùnrin kan nílùú Abẹ́òkúta pẹ̀lú agbárí èèyàn lọ́wọ́. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlà fún ti ọ̀sán ní Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ̀sùn bí ẹ̀ tí wọ́n wá ẹ̀mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.